Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, another eyewitness wey be say they almost permit the woman don finally come outside, both man and woman, wey be say, my people, this woman talk many many things as e take happen, wey be say she even see them. She say those people wey be say they come, wey be say they come after the Igangan people, say they cover their eyes. E say many of them cover their eyes. The way they take dey talk, they be confirmed Fulani. Even through their voice, they go know say they be Fulani. E say as dem dey pass, wey be say dem many, wey be say dem dey pass like this, she hide for inside bush. As e remain one person wey be say e go pass, part of the Fulani, because dem dey drag one woman follow body dey go, wey be say dem dey carry the woman dey enter bush dey go. E say when she hide put like this, wey be say the Fulani don almost waka pass, wey be say dem first no know say she dey there. Dem no first know. Before you know, her phone come dey ring. Person come dey call am for that period. Now dem come know say this woman dey inside the bush. Now dem talk say make she come outside, make she come outside. And she back child for back, my people, no be small thing. She back child for back. Now the woman come true true come outside o. Now dem come dey draw the woman dey go. Na for road now the one person come talk say make dem leave the woman because say she carry child for back. Now dem leave her, as dem leave her, dem collect her bag, collect her phone. Dem collect her bag, collect her phone. My people, no be small thing o. We no come know where this Fulani matter come dey end dey go again. Dem just wan sweep all the whole all Igangan finish. Wey be say the woman now come go back home now, come carry all her bed o, mattress, everything put for back of okada. Wey be say she wan go run comot, because many people dey talk say dem go still come again for night, and the woman no go fit just wait for the house wey be say go let Fulani to come kpeme she and her family. And now another one still come outside again, wey be say na another man still come outside to come explain, to come talk how the matter take be, how the matter take go. My people, make I leave una, make una watch the video, make una hear the way dem take, wey be say the thing take happen, wey be say the way dem take explain how e take happen. My people, make I leave una, make una hear from their mouth, my people.
Ìlú bo, kí lorúkọ ìlú bí tá a wà yìí?
Bákalẹ̀.
Bákalẹ̀. So now a gbọ́ pé wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ sí yín láyé tó rẹwà. Àwa ọmọ Sunday Igboho ni àwa síbí. So láti Ìbàdàn, àwa gbọ́ pé wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ sí yín. Àwa believe pé irọ́ ni la ṣe ní ká wá bá yín ká gbọ́ láti ẹnu yín. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Wọn kì í ṣe irọ́. Wọ́n wá láàárọ̀. Èmi iṣẹ́ supplier ni mò ń ṣe. So mo wá wọlé sí wọn, tipper ń bọ̀, ó wá pè mí, mo wá pàdé wọn ní site. So ìyẹ̀pẹ̀ yẹn là ń yín, ìyẹ̀pẹ̀ yẹn là ń já lọ́wọ́ o. Àwọn tipper yẹn ti lọ. A kàn ń gbọ́ pé pò pò pò, but àwa rò pé bí ajagun balẹ̀ ni nígbà tá a rí anybody. Before you know, a kàn rí pé àwọn kan wọ́n march bọ̀ báyìí, àwọn Fúlàní. Wọ́n dẹ̀ wọ́n cover ojú wọn, wọ face mask, ojú wọn báyìí nìkan là ń rí. So gbogbo wọn, seven of them, wọ́n dẹ̀ mú ìbọn dání báyìí.
Ìbọn tó gbé sọ́wọ́ yẹn, ṣé àwọn ìbọn ìbílẹ̀ báyìí ni àbí báwo?
Rárá o, ó gùn bí English gun ni.
English gun.
Yes.
Okay.
So bó ṣe wá ń bọ̀ yẹn, èmi dẹ̀ ti gan torí ẹ̀rọ àti àwọn ọmọ nílẹ̀ ládúró, gbogbo wọn ti sá lọ, mi ì rí anybody lẹ́gbẹ̀ẹ́ mi mọ́. Ó ní woman kan tí wọ́n ń wọ́ bọ̀ báyìí. So mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo ṣáà rí igbó kan, mo wá sápamọ́ nínú igbó yẹn. Wọ́n ti fẹ́ lọ tó pẹ́ ẹnìkan kí wọ́n kọjá tán, bí fóònù mi ṣe ring nìyẹn.
Àyà.
So ni wọ́n wá ní, "Hey, come out, come out, come out." Mo dẹ̀ rò pé wọ́n ti pa mí tán. So bí mo ṣe bọ́ta nìyẹn, wọ́n á ní kí n máa nìṣó. Mo dẹ̀ pọ́n ọmọ kékeré yìí sẹ́yìn. Wọ́n dẹ̀ ní kí n máa nìṣó. Wọ́n dẹ̀ wọ́ mi lọ o. Adébìkan ní pipeline níbẹ̀ yẹn ni àwọn tó ń mú woman yẹn lọ, wọ́n á ní fílẹ̀ kó máa lọ.
Wọ́n ṣe wá fi yín sílẹ̀ nìyẹn.
Mo ṣe fi mí lẹ̀ nìyẹn.
Wọ́n gba báàgì yín.
Wọ́n
Ó gba báàgì mi àti fóònù, gbogbo ẹ̀ àti ATM.
Kò sí wàhálà, Ọlọ́run á mú wọn. So ìyẹn la ní ká wá gbọ́ àti wàjà ní bí ọ̀dọ̀ bí ẹni bí márùn sí mẹ́rin tó jẹ́ pé the same thing tí ó ṣẹlẹ̀ sí yín náà ni ó ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n àmọ̀ràn tí èmi máa gbà yín ni pé àpẹẹrẹ tẹ̀ fi ṣó ohun tí mo fẹ́ sọ, mo fẹ́ sọ pé ibi tẹ́ ẹ̀ ń sìn tó ti wá bá yẹn, ẹ má lọ bẹ̀ lálẹ́ yìí nítorí pé
Yẹ rí i pé ìyá yìí ti kó gbogbo foam wọn, mátáràsì wọn kúrò nínú ilé.
torí pé wọ́n máa fẹ́ wá wọ́n máa fẹ́ wá lálẹ́ yìí.
Ṣé ti báwọn èèyàn ti ń kó kúrò báyìí? Ṣé ti rí? Ẹ ti rí, wọ́n ti ń di bẹ́ẹ̀dì sẹ́yìn ọ̀kadà.
So wọ́n máa fẹ́ wá lálẹ́ yìí, a rẹ̀ fẹ́ kán ká yín mọ́ bẹ́ẹ̀, kán má bàa di pé wọ́n, torí obìnrin tó gbé lọ yẹn nísìnyí, àdúrà la máa gbà, torí àwa ò lágbára tí a lè fi gba obìnrin yẹn sílẹ̀, ṣùgbọ́n a máa bẹ Ọlọ́run fún wọn.
Ọlọ́run jẹ́ kí wọ́n fi obìnrin yẹn lẹ̀ ní ayọ̀ àtàlàáfíà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣojú àánú wò yín tó fi fẹ̀yìn náà sí sílẹ̀. Ọlọ́run á bá wa kó sí wọn nínú, torí àwa ò lágbára kan tá a fẹ́ sà tó ìyẹn la ní ká wá béèrè lọ́wọ́ yín. Ọlọ́run á dúró tì wá. Ẹ ṣeun gan mà.
So bí wọ́n ti ń gbálẹ̀, tó ti ń fọ́ lọ́kàn, wọ́n fọ́ gíláàsì lọ tá àti rewire mi, àwọn oníṣẹ́ ọwọ́ nìyẹn ti fò lọ sókè, wọ́n ti gun roof lọ hide. So àwa tó kù, Bobby ló wá padà rí burglar the way fà burglar tí yẹn yọ, mo fò jáde. Bí mi lọ ṣe kíní nìyẹn, mo wá gbọ́ mọ́ bí mi lọ ṣe mo fẹ́ tí kí n jẹ́ fire, ó gbé wá sókè padà, ó yí gbé sókè pé pẹ́pẹ́lẹ́ pàgbó kan jẹ́ mi pé ó ti tẹ̀lé mi lọ, èmi ò mọ̀. Báyìí bẹ̀rẹ̀ sí ní sákàkiri látàárọ̀ ni. Ìgbà tí wọ́n try àti wọ́n ní wọ́n gbé woman kan náà lé ní nípa jù yẹn lẹ, àwọn try àti wá woman pé kí n tẹ̀ ẹ̀ gbọ́ pé ṣé Yorùbá làwọn bíbá àbí kí má dà pé èèyàn kan lọ́wọ́ attack the wrong person. Àrí woman yẹn náà. Mo wá pe electrician tó sá lọ sókè, ìyẹn wá sọ pé ìgbà tí òun wà lóko rí tí òun kàn gbọ́ is where money, give us money, give us something, where ọ̀gá. Mo wá ní ṣé Yorùbá ló sọ àbí wọ́n ní ìyẹn kò dẹ̀ ní doubt pé Fúlàní làwọn táwọn ń gbóhùn bí àwọn àbókí Fúlàní tó máa ń dẹran bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ tó ń gbọ́.
Orú ìbọn wo lẹ rí lọ́wọ́ wọn sà?
AK-47 ní DPO gan fi bullet àwọn mi lókè. Bullet.
So nínú bullet, ṣé bullet wọn ti yànnà fún wọn yín ni?
Ìtọ́ ti yìí tó ń yìn sílẹ̀.
Tó ń yìn, ok, wọ́n ti yin bullet àwọn Àwọn wọ́n ti yìnbọn gan kẹ́ ẹ tó jáde.
Wọ́n ti yìnbọn. Ká tó ráyè.
So àwọn kí ẹ kíní díẹ̀ yẹn Lẹ case yẹn lẹ wá rí lẹ fi mọ̀ pé AK forty seven.
Case. Èmi ò tẹ̀ wá rí case tó wọ́n sọ fún mi nípa àwọn rígìsì àwọn ìgbà tèmi wá kọ statement lókè ní DPO fáwọn ike yẹn pé ìbọn táwọn ike yẹn bullet tó rí bẹ́ẹ̀ lélẹ̀, gbogbo àrẹ gold báyìí wọ́n jẹ́ kó tó sí.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń béèrè lọ yín, àwa náà ti dé ọ̀hún yẹn. So gẹ́gẹ́ bí woman kan, àmọ́ bóyá woman tẹ̀ ń sọ yẹn náà ni a sọ, but woman yẹn jẹ́ kó yé wa pé wọ́n mú obìnrin kan dé ọ̀dọ̀ òun, ó wọ ṣòkòtò. Ó ní ìgbà tó ó wọ ṣòkòtò, àwọn méjì dúró, wọ́n fi obìnrin yẹn sí àárín, but àwọn méjì tó dúró yẹn, wọ́n kọ́ fa ojú gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn náà tẹ́ ẹ sọ́nsìn. Èèyàn kan wá sí ọ̀dọ̀ woman yẹn, ó kó gbogbo ọjà ẹ̀. Àwọn méjì wá sọ̀dọ̀ woman yẹn, wọ́n kó gbogbo ọjà ẹ̀, gba gbogbo owó ẹ̀. So wọ́n dẹ̀ ju ebi tí wọ́n wọ̀ ẹ̀ wẹ́ no wàhálà. Ṣé ǹjẹ́ ìyàwó yẹn ṣó mú fóònù lọ àbí kò mú fóònù lọ?
Wọ́n ti kó gbogbo fóònù wa.
Wọ́n ti kó gbogbo fóònù lọ. Ǹjẹ́ ẹ ti pẹ́ ní wọn nínú fóònù yẹn báyìí?
Kò sí ètò ìlọ sí tiwọn tí wọ́n tó jẹ́ ń lọ, kò sẹ́ni tó ń gbé.
Tọ̀dọ̀ tí ń ṣì ń rìn kí báyìí, wọn ò lè pa yẹn. Ọlọ́run máa fún wa mú lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀ yìí, Ọlọ́run máa fún wa mú. Torí ìgbà tí wọ́n pè àwa náà, nǹkan tó ṣẹlẹ̀ mí báyìí òun la yẹ sọ gbogbo ká lè mọ̀ pé.